Otasansan rédíò and TV.
Ilé-ẹjọ́ Kò-tẹ́-mi-lọ́rùn tìlú Àkúrẹ́ kò lè gbọ́ ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí Rahmon Adédọ̀yìn pè ta ko ìdájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Òṣogbo tó dá wípé kí wọ́n yẹgi fún Rahmon Adédọ̀yìn lẹ́yìn tí ẹ̀rí fi hàn wípé òun àti àwọn ènìyàn kan ni wọ́n ṣekú pa Timothy Adégòkè nílé ìtura Hilton tó wà nílùú Ilé-Ifẹ̀. Ṣáájú ni wọ́n ti kéde ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024 láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí Rahmon Adédọ̀yìn pè, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àbọ̀ àwọn oníròyìn, wọ́n ní kò dín ní ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn márùn-ún tí ilé-ẹjọ́ náà gbọ́ léyìí tó ṣe okùnfà tí ìgbẹ́jọ́ kò fi kan ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí Rahmon Adédọ̀yìn pè tí adájọ́ fi dìde lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024, tí ilé-ẹjọ́ kò sì tí ì kéde ọjọ́ mìíràn láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà. Àmọ́ ṣá, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí fọ́nkan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lẹ́kajẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.